Aláròye máa wí o.
Ó ṣeé ṣe kíjọba wó ṣọ́ọ̀ṣì Christ Embassy tó jóná lọ́rẹ́gùn dànù pátápátá, ìjọba Èkó ló sọ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé katakata ti fa díẹ̀ ya lulẹ̀ lára ilé ìjọsìn Christ Embassy, èyí tí Pásítọ̀ Chris Oyakhilome jẹ́ olùdásílẹ̀ rẹ̀, tó wà lọ́pọ̀pọ̀nà Billings Way lágbègbè Ọ̀rẹ́gun lẹ́kọ̀ọ́, látàrí bí ṣọ́ọ̀ṣì náà ṣe gbiná láàárọ̀ kùtù ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2024 yìí, tó sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, ìjọba ìpínlẹ̀ Èkó ti ní àfàìmọ̀ ni àwọn kò ní í wó gbogbo ṣọ́ọ̀ṣì náà lulẹ̀ pátápátá láìpẹ́. Dókítà Olúfẹ́mi Òkè-Ọ̀sanyìntólú, tí í ṣe ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, Lagos State Emergency Management Agency (LASEMA), ló ta àwọn oníròyìn lólobó ọ̀rọ̀ yìí nígbà tó ń dáhùn ìbéèrè lórí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná náà lọ́jọ́ Sunday. Òkè-Ọ̀sanyìntólú ní àwọn ti rí àmì àti àpẹẹrẹ bí iná burúkú ọ̀hún ti ṣe sọ ilé ìjọsìn yìí di ahẹrẹpẹ tó, ìjọba kò sì ní í fẹ́ kí ẹnikẹ́ni ṣe ohunkóhun lábẹ́ ẹ̀bìtì torí ó léwu fún ìwàláàyè. Ó ní a ti rí àmì lára ògiri ṣọ́ọ̀ṣì tó jóná yìí, àwọn ògiri rẹ̀ ti sán, àwọn apá ibì kan ti lanu. A máa ṣe àyẹ̀wò ìjìnlẹ̀ tó máa jẹ́ ká mọ ipò tí ilé náà wà. A kò tí ì ní í wó o dànù báyìí ná títí tá a fi máa ṣe àyẹ̀wò ìjìnlẹ̀ tó yẹ. Èsì àyẹ̀wò náà ló máa pinnu ìgbésẹ̀ tá a máa gbé, a ó sì gbé e. Bó bá gba wíwó lulẹ̀ pátápátá, a ó ṣe bẹ́ẹ̀. Àwọn tó ní ṣọ́ọ̀ṣì yìí fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa o. Wọ́n ti kó ìwé ìkọ́lé tí wọ́n lò láti kọ́ ṣọ́ọ̀ṣì náà lé wa lọ́wọ́, a sì ti ń ṣàyẹ̀wò rẹ̀. Bákan náà la máa ṣèwádìí dáadáa láti mọ pàtó ohun tó ṣokùnfà ìjàm̀bá iná ọmọ rárá yìí. Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó nírìírí, mo mọ̀ pé ọ̀pọ̀ nǹkan tó lè ṣokùnfà ìjàm̀bá iná ló wà nínú ṣọ́ọ̀ṣì náà àti àyíká rẹ̀, bíi kọ́tìnì, ìwé àtàwọn nǹkan míì. Àmọ́ wọ́n ní ìpèsè ohun èèlò panápaná láyìíká ṣọ́ọ̀ṣì yìí, èyí sì ràn wá lọ́wọ́ bó tilẹ̀ jẹ́ pé iná náà kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, gẹ́gẹ́ bó ṣe wí. Òwúrọ̀ ọjọ́ Sunday, nígbà tí ọ̀pọ̀ àwọn olùjọ́sìn, pàápàá àwọn tó fẹ́ kópa nínú ìjọsìn àfẹ̀mọ́júmọ́ ti dé, tí kówó àwọn sì ti ń jókòó, ni wọ́n ṣàdédé kíyèsí èéfín tó ń rútú lókè àjà kẹta ṣọ́ọ̀ṣì alájà mẹ́ta tí wọ́n kùn lọ́dà funfun ringindin náà. Níṣẹ́ lọ̀rọ̀ di bóòlọ yàgò lọ́nà pẹ̀lú báwọn ọmọ ìjọ ṣe tú jáde tí kálukú sì sá àsálà fẹ́mi wọn. Nígbà tí akọ̀ròyìn Aláròye dé ibi ìṣẹ̀lẹ̀ náà láàárọ̀ ọjọ́ Àìkú ọ̀hún, ọ̀pọ̀ àwọn olùjọ́sìn la pàdé lọ́nà tí wọ́n ń darí relé wọn, kálukú sì ń sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe kó wọn yọ. A bá àwọn olùdarí ṣọ́ọ̀ṣì náà lẹ́nu ọ̀nà àbáwọlé géètì dúdú kan báyìí, àmọ́ wọn kò wọlé, bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ kẹ́nikẹ́ni wọlé àyàfi àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n ń sapá láti dẹ́rọ̀ iná náà. Àmọ́ ṣá, níṣe ni iná náà bẹ̀rẹ̀ sí í jó ní àjóràn, kò sì pẹ́ tí èéfín dúdú rakírakí fi gba ojú ọ̀run àti gbogbo agbègbè náà. Níṣẹ́ lọkọ̀ iléeṣẹ́ panápaná ń pààrà lọ pààrà bọ̀ láti pèsè omi àtàwọn òṣìṣẹ́ wọn láti ṣèrànwọ́ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nígbà tí olójú yóò fi ṣẹ́, iná ọmọ rárá ti búyọ, gbogbo àjà kejì àti ìkẹta ṣọ́ọ̀ṣì náà ló gbàlejò iná àti èéfín. Ọpẹ́lọpẹ́ àwọn agbófinró bíi sọ́jà, ọlọ́pàá, òṣìṣẹ́ àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó LASTMA àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì, àwọn ni wọ́n ń darí èrò àti ọkọ̀ lẹ́yìn tí wọ́n ti ta okùn pupa dínà àyíká ọ̀hún. Aláròye gbọ́ pé kò sí ẹnikẹ́ni tó kú tàbí fara gbọgbẹ́ lásìkò ìjàm̀bá náà. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.